Ọ̀kan gbòógì nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń lò nílẹ̀ yìí àti lókè òkun àti ní gbogbo ọjọ́ ni Bíṣọ́ọ̀bù Fẹ́mi Òtúsànyà tí gbogbo ayé mọ̀ sí Ọmọ Májẹ̀mú. Bàbá náà ni olùdásílẹ̀ ìjọ The True Covenant Church of God tó wà ní No. 1 Ayọ̀délé Odúlàtẹ̀ Street, nítòsí General Hospital ní ìpínlẹ̀ Èkó. Bàbá náà ti sọ̀rọ̀ ńlá, wọ́n sọ̀rọ̀ ńlá, wọ́n sọ̀rọ̀ ńlá nípa orílẹ̀-èdè yìí. Wọ́n ní ohun tó ń pa àwọn èèyàn lẹ́kún, tó ń gbọmi lójú àwọn èèyàn, òun làwọn kan fi ń rẹ́rìn-ín tí wọ́n fi ń ṣayọ̀yọ̀. Bàbá náà ní ìdájọ́ Ọlọ́run ti kù sí dẹ̀dẹ̀ o, ìdájọ́ Ọlọ́run kò ní pẹ́ dé lórí àwọn aṣebi. Bàbá náà sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n ní ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run nítorí pé ìdájọ́ Ọlọ́run kò ní pẹ́ dé. Ọlọ́run bọ̀ wá fi ẹgba na àwọn oníṣẹ́ ibi lórílẹ̀‐èdè yìí. Ẹ̀yin náà gbọ́ ohun tí Ọmọ Májẹ̀mú.
Today, God will hear the cries of Nigeria in the name of Jesus.
Lónìí, Ọlọ́run yóò gbọ́ ẹkún Nàìjíríà lórúkọ Jésù.
I have told you you must pray.
Sọ fún wa pé a gbọ́dọ̀ gbàdúrà.
The whole nation,
Gbogbo orílẹ̀-èdè.
they must pray to God.
A gbọ́dọ̀ gbàdúrà sí Ọlọ́run.
Any nation that forgets God
Orílẹ̀-èdè orílẹ̀-èdè tó bá gbàgbé Ọlọ́run
can never prosper.
kò lè ṣe rere.
Any leaders
Olùdarí
that will not make the people happy, they are under the judgment of Almighty God.
Lábẹ́ ìdájọ́ Ọlọ́run lórí.
People are crying and you are laughing.
Àwọn ènìyàn sọkún. Àwọn sì ń rẹ́rìn-ín.
People are weeping and you are enjoying.
Àwọn ènìyàn sọkún. Àwọn sì ń gbádùn ara wọn.
People are crying in pain
Àwọn èèyàn kérora.
and you are listening to them without doing anything.
Ẹ sì ń gbọ́ wọn, ẹ ò sì ṣe ohunkóhun sí i.
It's time for you
Àkókò tó fún yín láti ṣe ohun kan nípa eléyìí.
to do something about this. If not, the wrath of the Lord is coming.
Bí bẹ́ẹ̀ kọ́, ìdájọ́ Ọlọ́run bọ̀.
Thus saith the Lord, I will judge them with their family.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run wí. Ó ní èmi yóò dá wọn lẹ́jọ́. Àti ìdílé wọn.
My people are not happy.
Inú àwọn ènìyàn mi ò dùn.
I am not happy.
Inú mi ò dùn.
Shedding of blood.
Ìfífi ẹ̀jẹ̀ sílẹ̀.
The blood of the innocent people are crying.
Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ àwọn ènìyàn.
I prophesy to this nation.
Àwọn bàbá wa sọ lẹ́yìn orílẹ̀-èdè yìí.
God will walk through this nation in the name of Jesus.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage. Thanks.